Ní kábíyèsí o. Ṣé ti rí pé ìmọ̀ tí ń wọ̀lú báyìí? Gbogbo wa la ní láti tún ṣòkòtò wa sán. Ẹ tó bá ní nǹkan àgbà òsílẹ̀ káàárọ̀ òjìrè, mo máa ń sọ gbogbo ìgbà. Ó tan ara ẹ̀. Gbogbo àwa orí adé, ẹ̀sìn ìdálẹ̀ tá a gbé lọ́wọ́, ẹ jẹ́ ká gbé dáadáa. Gbogbo ẹ̀ ló lórúkọ tó ń jẹ́. Ọ̀tá ò ní mú wa o. Àwọn èèyàn tiẹ̀ ti sọ́ di yẹ̀yẹ́. Ó ṣe nǹkan tó dáa. Ṣe rí bó ti ń wọlé tọ̀ wá báyìí? Ọlọ́run ní mú wa o. Mo rọ gbogbo wa. Mo ń rọ gbogbo wa. Àpérò yìí ò kì í ṣe eré o. Gbogbo wa la lóúnjẹ nílé ta ti jẹun, ebi ò ní pa wá o. Mo mọ̀ pé èèyàn wà nílùú, ṣùgbọ́n oúnjẹ kọ́ la wá jẹ bí o. Ó ń ṣe kábíyèsí, Olúwa mi ń kí ọ, Olúwa mi ń kí ọ la wá ṣe bí o. Ó ń ṣe òṣèlú la wá ṣe bí o. Wọ́n tún máa ń ní pé ó tún kù ní kò sẹ́ tó mọ̀ pé ẹ̀. Tó bá tún lóríta mẹ́ta, á wò bóyá kó ń yà sọ́tún àbí kó ń yà sí apá ọ̀rọ̀, ó tún lọ ní o. Gbogbo tí a jogún tó máa jẹ́ kí ó gún tó dẹ̀ gùn, á gùn fún wa o. Gbogbo ẹ̀gbọ́n mi dáadáa tó máa máa jẹ́ kó gún tó dẹ̀ gùn, á máa gún fún wa o. Ọ̀nà á là fún wa o. Alátiṣe olóhùn àti ṣe ara ẹ̀. Láì má gbà kókó, torí èmi náà mo sọ pé àní nílò ju wákàtí kan lọ. Ìta wá ṣe gangan ní kókó yìí, òun láti ti sọ. Yòókù òyìnbó náà máa sọ. Màá wá mú bí ìfẹ́ kí àwọn bàbá bàbá yìí máa dìde. Mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ ìṣítí lẹ́nu kọ̀ọ̀kan wọn. Mi ò tó, torí gbogbo wa lálẹ́ tó lẹ́ka àrùn òjìrè o. Ètò wà lọ́dọ̀ lọ́balọ́ba, ètò wà. Ọlọ́run kẹ́ wa nílẹ̀ káàárọ̀ òjìrè, Ọlọ́run fètò sí. Ọlọ́run Olódùmarè á fún wa ṣe. Kí wọ́n bá mi sọ̀rọ̀ ìṣítí ní péréte fún gbogbo wa, wọ́n ṣí gbogbo wa létí ní káàárọ̀ òjìrè. Èèmọ̀ ti wọ̀lú, gbogbo àwọn tó wà ń lo òyìnbó, àwọn tó wà ní ìdálẹ̀ fún ọ̀fẹ́ wálé mọ́ o. Àwọn ní ìbá òṣèlú wa sí ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjìrè ní Nàìjíríà. Ìtọ́ ti jíyàn gbé, ẹ̀rù bà gbogbo èèyàn lọ́tún lọ́sì, ìbẹ̀rù bójó. Kí ló dé? Tálàṣẹ onílùú gbogbo ẹ̀ la máa lé kúrò lù ú. Ọlọ́run Olódùmarè kò fún wa ṣe o. Màá bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Kábíyèsí Ajérò.
Ẹ kí gbogbo ọládé, gbogbo ọ̀tọ̀kùlú ìlú táwa níbí. Èkìtì ni mo ti wá. Àti tí àwọn ọba méjì yẹn ṣẹlẹ̀, òdìjọ́ kẹta ta tún gbọ́ ti ọba Kóró ní Kwara, àwa náà mọ̀ pé àti dé. Bí wọ́n ṣe pa àwọn ọba yẹn, gbé àwọn ọmọléèwé, wọ́n jí wọn gbé ní Èmùrè Èkìtì, táwọn olùkọ́ wọn lọ́jọ́ 5 kí wọ́n tó dá wọn sílẹ̀. Iṣẹ́ àkọ́kọ́ máa jíyàn gbé ní Èkìtì. Tó gẹ́gẹ́ bí bàbá wa ti sọ, èèmọ̀ ó ti wọ̀, Ọlọ́run á kó wa yọ. Gómìnà wa ó dìde pè wá àjọ ṣèpàdé. Gómìnà wa sá lọ sí Àbújá. Wọ́n dẹ̀ kó 100 sójà ránṣẹ́ láti pé kí wọ́n máa ṣọ́ wa. Ṣùgbọ́n àwa kan rántí wípé nígbà kan nígbà tí General Buhari wà ní ìjọba gẹ́gẹ́ bí president, ó lóun fún àwọn kan ní amnesty, àwọn terrorist wọ̀nyí. Ó wá kó lára wọn, kó wọn wọnú sójà.
Gbogbo wọn wọ̀ sínú ọlọ́pàá. Àwọn tó kó wá, 100 tó kó wá, mélòó la mọ̀ tí àwọn tí oúnjẹ wọn gbádùn amnesty? Tó gbogbo nǹkan wọ̀nyí, ṣẹ́ wà fáwọn ọba láti ṣe, ṣẹ́ wà fún wa láti ṣe o, ṣẹ́ wà fún wa láti ṣe. A ní àwọn ọmọ tí gbójú tán lè rọ́jú láti ràn wá lọ́wọ́, láti ṣọ́ ìlú, láti ṣe. Wọ́n báwo la ṣe fẹ́ ṣe? Wọ́n gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀, wọ́n jẹ́ ká Àmọ̀tẹ́kùn gbé ìbọn, wọn jẹ́ ká gbé nǹkan jà. Gbogbo ẹ̀ náà wọ́n fi ń rẹ́ẹ̀kì wa ni. Gẹ́gẹ́ bọ́n ti sọ, àti dáko ní ìsìn ó di wàhálà because orí oko kò sèfù mọ́. Kí la wá fẹ́ ṣe? Ìmọ̀ràn kan tí èmi kàn fẹ́ mú wá òun ni pé a ní ọmọ kan tá à ń gbúròó ẹ̀, Sunday Ìgbòho, tó ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ọ̀hún. Èmi á dábàá dídánlé ọmọ yẹn sí ká pè wọlé, kó wá ràn wá lọ́wọ́, kó wá káwọn ọ̀dọ́ mọ́ra. Gẹ́gẹ́ bá a ṣe rí àkàndá ọmọ ni Ọlọ́run ló fi ṣe ilé fún wa lásìkò yìí. Ìmọ̀ràn tèmi nìyẹn, ẹ jẹ́ ká pè é. Nǹkan kí nǹkan tó bá fi lé dànù, ẹ jẹ́ ká gbọ́n dànù, ó wálé, ó wá ràn wá lọ́wọ́. Ó dẹ̀ sọ pé gbogbo agbègbè wa òun á káwọn èèyàn síbẹ̀, ó dẹ̀ mọ bóun ṣe máa ṣe. Ọlọ́run á fún wa ṣe o. Ẹ ṣé púpọ̀.
Ẹ bá mi ní kábíyèsí o, kábíyèsí Déjì Àkúrẹ́.
Kábíyèsí bàbá mi, wàá dúpẹ́ lọ́wọ́ yín pé kó ìpàdé pé ìjọba bá lè máa fún yín ṣe o.
Bàbá yìí, kí ló ṣẹlẹ̀? Ah, ah.
Gbogbo àwọn orí adé wà ní. Tí ọba bá tiẹ̀ ní nǹkan tó lè fi protect ara ẹ̀, àwọn ọmọ ìlú ńkọ́? Ọmọ ìlú ńkọ́? Ibi tí àwa ọba fi ń ṣagbára tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ní ìjọba ti sọ́dà estate kan gbà lọ́wọ́. Wọ́n pè mí kan ní igbó líìkì ní Àkúrẹ́. Wá Alágbàká, ibì kan wà, shrine wà ń bẹ̀ tó yẹ pé 7 7 years ni mo ì manage pé wọ́n gbọ́dọ̀ débẹ̀ ní sí wọ́n fẹ́ gbà á. Gbogbo nǹkan bẹ́ẹ̀ tí a ti ṣe láyé àtijọ́ tó ń ṣiṣẹ́ fẹ́ ti dànù. Wọ́n fẹ́ gbé àṣà òyìnbó wọn kàn lè practice ẹ̀ nílùú òyìnbó. Wọ́n ní federal police, wọ́n ní state police, wọ́n ní local police, wọ́n tún ní community police. Ẹ ti bí just one man IG direct police wa tó wà ní tí ẹ bá dé tabakú A division, ele division tó bá ní mọ́tò nílé ko tóbi o. Àwọn ìjọba lè mọ nǹkan tó dáa. All we want now, state police, state police. Àwọn Àmọ̀tẹ́kùn wọ̀nyí under state police. Mo commandant Ondo State Àmọ̀tẹ́kùn wà ní Mọ̀dára nílẹ̀, wọ́n represent Ondo, àmì gọ́vnà wa, wọ́n wà ní ìsìn gbé kúrò fún wọn. Iṣẹ́ tó ń ṣe ojú ti police ó wà ní Ondo State o. Àwọn ló ń lọ sí oko, tó ń lọ sí oko, tó ń káàkiri. Police tí ò bá ní mọ́tò ṣòun lá lọ sí oko tó tó 80 miles to Àkúrẹ́. Ìgboro Àkúrẹ́ àpè wọ́n gan, wọ́n á lọ pé wọ́n ní epo, ilé tó lépo àlàtì, ilé tó ní mọ́tò àtúbà rìpíà mọ́tò. What kind of security? Protection is better than care. We have to protect ourselves.
Gbogbo ilé tá a sọ wá bá kò sẹ́ni tí ò ní nǹkan bẹ́ẹ̀. What about the subject? What about our subject? We need protection. We need state police. Ẹ̀sọ́ Àmọ̀tẹ́kùn dá ẹ̀ keep wọn. Wọ́n bá ní AK-47, Àmọ̀tẹ́kùn wa ní pump action. Àwọn ajínigbé á ní AK-47. Ta ló fẹ́ tí kì í bá ṣe Àmọ̀tẹ́kùn tún dọ́gbọ́n sí tó ń lo tiwantiwa? Wọn ní capture wọn o. But right now, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa mọ nǹkan tó dáa, wọ́n travel. They have federal, they have state, they have local, they have community. That's why tí ibẹ̀ ṣe, tí peace ṣe wà. Tí a bá ní gbogbo tí àwọn ajínigbé tó bá kàn rí pé àwọn èrò sí wọ́n dé, wọ́n á ti inspect police station, wọ́n á mọ̀ pé wọ́n ti ẹ̀ ní mọ́tò, pé mọ́tò tó wà bẹ́ẹ̀ kò lè rìn. Why don't ní strike? Ọba strike, ta la fẹ́ pè? Ọba strike, ta la fẹ́ pè? Ṣé ọba ló máa jáde lè ló wá lọ pé ẹ nígbò fóṣù tí telephone go sílẹ̀? Need protection. We need the state police. Àmọ̀tẹ́kùn under state police. Bọ̀dá fẹ́ nìyẹn, ó lè protect wa nìyẹn. Tá a sọ̀rọ̀ nínú ọba àti ní tí ọba travel, ọba bá travel, ọba tí ò bá prepare, because àwọn ọba kan máa ṣe ó yẹ kó mú ìgbọ́n dání, máa sọ pé ibi tán lọ òjìnà. Kò sí ìrìnàjò tó kéré o. Anywhere you go, protect yourself. Anywhere, kò sí ìrìnàjò tó kéré. So àwọn ọba, nǹkan tí nǹkan yẹn fi ṣẹlẹ̀ sí àwọn ọba tó ń mú ẹ nìyẹn, wọ́n rò pé ibi tán lọ òjìnà. Àwa ọba, àwa subject wa kọ́, ṣé wọ́n ní nǹkan tí a ní? We have to protect them. Then the federal give us state police. Thank you.
Ẹ bá mi sọ pé kábíyèsí o. Gbogbo tá a wá ṣe ń bí náà nìyẹn o.